Wá gbọ́ ṣíṣe àti máṣe tòní gẹ́gẹ́ bí irúfẹ́ ìràwọ̀ tí ò ń lò. Mo kí Ọlọ́run Ọba, mo ṣèbà Olódùmarè, ìbà akọ́dá ayé, ìbà ṣẹ̀dá ọ̀run. Mo ṣèbà Ọ̀rúnmìlà àtórí ẹni tí ò sunwọ̀n ṣe. Mo júbà ọkùnrin, mo júbà obìnrin, mo kí gbogbo ojú tó ń wò mí níbikíbi tí ẹ ti ń gbọ́ mi káàkiri àgbáńlá ayé. Èyí ni ìwádìí ojoojúmọ́ fún gbogbo ìràwọ̀ pátá àti ṣíṣe àti máṣe fún gbogbo ìràwọ̀ pátá ti tòní tí ń ṣe ọjọ́ Friday, May 23, ọdún 2025 tá wà nú ẹ̀ yìí. Ẹ̀yin tẹ́ ń wò mí pátá, ẹ dákun, ẹ dábọ̀, ẹ bá ń ṣe fídíò yìí kó kárí ilé, kó kárí oko, kó lè jẹ́ ìwúlò àti àǹfààní fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Kí ẹ sì máa gbàgbé láti follow, kí ẹ sì subscribe, kẹ́ lè pẹ̀lú àwọn tá máa jàǹfààní onírúurú fídíò tá à ń fi léde lójoojúmọ́ fún ìdàgbàsókè ìjọmọ ènìyàn. Ẹ̀yin tẹ́ sì fẹ́ ṣèwádìí onírúurú, láǹfààní láti kàn sí wa ní WhatsApp 09033897161. Ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ iná tó kanranyan, Aries, ẹ̀yin tàbí láàrin March 21 sí April 20, lọ́jọ́ tòní mood yín máa dára púpọ̀ títí tílẹ̀ ọjọ́ tòní á fi ṣó. Bẹ́ẹ̀ sì ni àwọn kan tó bá dàbí challenges tẹ́ bá ń kojú láàyè iṣẹ́, gbogbo ẹ̀ lẹ́ máa mórí bọ́ńbẹ́ pátápátá, tó sì jẹ́ pé níbi iṣẹ́ yín ẹ máa ráwọn èrè ń jẹ tó pọ̀ tẹ́ bá túbọ̀ tẹpá mọ́ṣẹ́. Ẹ tẹpá mọ́ṣẹ́ dáadáa lénìí, kẹrẹ́ra yín lẹ̀, ẹ ṣe dáadáa sáwọn èèyàn, ẹ ṣe nǹkan yín létòlétò, kẹ́ sì fọgbọ́n àtòyè tọ́lọ́run fún yín ṣe ohunkóhun lénìí pẹ̀lú. Black jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 3 ní ọ̀sán sí aago 4 ní ọ̀sán ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ erùpẹ̀ alámọ̀, Taurus, ẹ̀yin tàbí láàrin April 21 sí May 20, ìròyìn ayọ̀ ó ṣeéṣe kí ó wọlé fún yín lọ́jọ́ tòní tábí kí inú yín dùn káyọ̀ yín kún. Ìròyìn ayọ̀ yẹn lè wá láti ọ̀dọ̀ èèyàn kan tó súnmọ́ yín, tó jẹ́ bí olólùfẹ́ yín tàbí alásùnmọ́ yín kan lọ́jọ́ tòní. Ó dára kí ẹ lọ àkókò àti ìgbà pẹ̀lú àwọn tó jẹ́ olólùfẹ́ yín náà. Bẹ́ẹ̀ sì ni kẹrẹra yín lẹ̀ lénìí, kẹ́ ṣe dáadáa sáwọn èèyàn, kẹ́ sì ṣe gbogbo nǹkan tá mú kí inú yín dùn káyọ̀ yín kún pátá. Aago 2 kọjá ìṣẹ́jú 15 lọ́sàn-án sí aago 4 kù ìṣẹ́jú 15 ní ọ̀sán ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín lónìí, tí colour black sì jẹ́ colour èyí tó dára jù fún yín láti wọ̀ láṣọ ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ afẹ́fẹ́ aláwàdà, Gemini, ẹ̀yin tàbí láàrin May 21 sí June 21, lẹ́ni kẹ́ bẹ̀rẹ̀ sí ní plan, kẹ́ bẹ̀rẹ̀ sí iṣẹ́ lórí àwọn nǹkan tẹ́ lè ṣe tó ṣe pé á tètè jẹ́ kẹ́ ṣàṣeyọrí. Ẹ ronú jinlẹ̀ dáadáa lọ́jọ́ tòní lórí kí lẹ lè ṣe tó ayé yín á fi dára, tá fi sunwọ̀n, tí ìyípo padà rere fi máa dé bá gbèsè ayé yín. Akitiyan tí ẹ bá ṣe lọ́jọ́ tòní á jẹ́ kí ọjọ́ iwájú yín kí ó dára, á sì bí kí gbogbo nǹkan tí ẹ̀ ń fẹ́ kó hàn sí yín kedere kedere báyìí. Bẹ́ẹ̀ sì ni lọ́jọ́ tòní kí ẹ ní ìrètí gbogbo nǹkan máa dára. Ẹ ní ìgbàgbọ́ ní kíkún nínú ara yín, ẹ free mind yín, kí ẹ wà positive, kẹ́ sì ṣe dáadáa sáwọn èèyàn lénìí pẹ̀lú. Lavender jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 4 kù ìṣẹ́jú 15 ní ọ̀sán sí aago 5 kọjá ìṣẹ́jú 15 ní ìrọ̀lẹ́ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ omi agbára, Cancer, ẹ̀yin tàbí láàrin June 22 sí July 22, ẹ ṣiṣẹ́ lórí bí ẹ fẹ́ wá solution lórí àwọn nǹkan tó dàbí kùdìẹ̀kudiẹ tó ń ṣẹlẹ̀ nígbésí ayé yín láti ijọ́ 3 tó ṣe é pé ẹ tí rí wọn yanjú. Lọ́jọ́ tòní tẹ́ bá ṣakitiyan, gbogbo nǹkan kí nǹkan tí ẹ bá fẹ́ yanjú pátá lẹ máa yanjú ní ìrọ̀rùn. Lọ́jọ́ tòní sì rí ó ṣeéṣe kẹrìírí gbámú dáadáa láàyè iṣẹ́, pàápàá tí ẹ bá tẹpá mọ́ṣẹ́. Fún ìdí èyí, kẹ́ tẹpá mọ́ṣẹ́ dáadáa, ẹ mọ́kàn balẹ̀, ẹ gbà láfíà láàyè, ẹ báwọn èèyàn sọ̀rọ̀ pẹ̀lú ìfẹ́ lénìí, kẹ́ sì fi ìgboyà ṣohunkóhun lénìí pẹ̀lú. Aago 3 ní ọ̀sán sí aago 4 ní ọ̀sán ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín lónìí, tí colour yellow sì jẹ́ colour èyí tó dára jù fún yín láti wọ̀ láṣọ ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ iná tó gbóná riri, Leo, ẹ̀yin tàbí láàrin July 23 sí August 22, ẹ relax, ẹ fọjọ́ tèmi ronú jinlẹ̀ lọ́nà tó dára nípa àwọn kan tẹ́ ń fẹ́ níbi tó dákẹ́ rọ́rọ́. Ẹ bẹ̀rẹ̀ sí ní meditate, ìyẹn á ràn yín lọ́wọ́ dáadáa. Látijọ́ 3 báyìí lẹ ti ń tẹpá mọ́ṣẹ́ gidi gan. Lọ́jọ́ tòní kẹ́ fi relax, kí ẹ gbájúmọ́ ìlera ara yín dáadáa lọ́jọ́ tòní, kẹ́ sì kí ara yín. Ẹ lo meditation lọ́jọ́ tòní láti fi clear gbogbo nǹkan tó dàbí negativity pátá nínú ìgbésí ayé yín. Ẹ ṣe dáadáa sáwọn èèyàn, kí ẹ gbà láfíà láàyè. Ẹ má jẹ́ kí àwọn emotion yín, àwọn ìmọ̀lára yín, má jẹ́ kó lágbára jù yín lọ lénìí o. Ẹ rẹra yín ńlẹ̀, ẹ ṣe nǹkan yín létòlétò, kí ẹ sì wá ìrọ̀rùn láwùjọ yín pẹ̀lú. Deep blue jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 9 láàárọ̀ sí aago 11 láàárọ̀ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ erùpẹ̀ funfun, Virgo, ẹ̀yin tàbí láàrin August 23 sí September 23, ẹ máa wà motivated dáadáa lọ́jọ́ tòní láti wá bí ìyípadà gẹ́gẹ́ ṣe fẹ́ dé bá ìgbésí ayé yín. Ẹ túbọ̀ tẹpá mọ́ṣẹ́ lórí àwọn nǹkan tẹ́ ń lé, lórí àwọn ambition yín. Ẹ wá gbọ́dọ̀ wà discourage rárá, látàrí pé yẹn lè demotivate yín, ó lè jẹ́ kí ara yín má yá gágá. Ẹ rí dájú pé ẹ wòye sí àwọn nǹkan tó dàbí ìṣòro nínú ìgbésí ayé yín.
Àtọ̀nà tẹ́lẹ̀ gbà wòye sí láti overcome ẹ̀, láti borí ẹ̀ pátápátá. Ẹ máa sọ pé ẹ̀kọ́ bí ara sí àwọn kan tó dàbí ìṣòro lọ́jọ́ tòní, bóyá ẹ̀kọ́ fẹ́ máa fojú wò ó. Ẹ bá wò ó ràn á tún dàbí ìgbà pé ìṣòro yẹn fẹ́ máa gbalẹ̀ sí ní lọ́jọ́ tòní. Kí ẹ gbájúmọ́ nǹkan tó yẹ kẹ́ gbájúmọ́, kẹ́ fi ìgboyà kojú ohunkóhun lénìí, ẹ sì máa borí rẹ̀ ní ìrọ̀rùn. Ẹ ní ìrètí pé gbogbo nǹkan máa dára. Ẹ ní ìgbàgbọ́ ní kíkún nínú ara yín. Ẹ wà positive, ẹ mú sùúrù lò, ẹ gbà àlàáfíà láàyè ibikíbi tẹ́ bá wà. Brown jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 5 ní ìrọ̀lẹ́ sí aago 6 ní ìrọ̀lẹ́ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ afẹ́fẹ́ márìmífín Libra, ẹ̀yin tàbí láàrin September 24 sí October 23, ó ṣeéṣe kọjọ́ tòní wá challenging látàrí àwọn kùdìẹ̀kudiẹ kan tó lè wáyé láàyè iṣẹ́. Ó ṣeéṣe káwọn tó ṣe é pé ẹ̀dìjọ́ ń ṣiṣẹ́ kí wọ́n máa lára yín tàbí kí wọ́n máa jowó yín bákan. Kódà àwọn kan tẹ́ ti ṣe, ó ṣeéṣe kí wọ́n fẹ́ dúró dúró páwọn làwọn ṣe lọ́jọ́ tòní. Kẹ́ kí ìsara, kẹ́ wà smart, kẹ́ má ṣe jẹ́ kẹ́nikẹ́ni kí wọ́n já yín lólè iṣẹ́ tẹ́ ṣe, tàbí kán má fi orúkọ yín, kán má fi gbá star níta ń pé àwa la ṣe, tó sì jẹ́ pé yín gangan lẹ ṣakitiyan. Ẹ kíyèsára, ẹ wà very smart lọ́jọ́ tòní. Láàyè ilé náà sì rèé, ẹ kíyèsára pẹ̀lú àwọn kan tó dàbí nǹkan tí ó tọ́ tó lè fẹ́ wà rọ̀gbà yín ká. Kẹ́ kíyèsára, ẹ rí dájú pé ẹ ṣe dáadáa sáwọn èèyàn láyìíká ilé, kẹ́ ṣe fáwọn tẹ́ bá nípa láti ṣe fún, kẹ́ lawọ́ dáadáa lọ́jọ́ tòní, á ràn yín lọ́wọ́. Ẹ má dá sọ́rọ̀ tí wọ́n pè yín sí àbẹ́ tí ó kàn yín. Ẹ rẹra yín lẹ̀, ẹ ṣe dáadáa sáwọn èèyàn, kí ẹ pa àwọn àṣírí kọ̀ọ̀kan yín mọ́ lọ́jọ́ tòní. Kò sì dára kẹ́ sọ̀rọ̀ àsọjù láwùjọ, bẹ́ẹ̀ sì ló dára kẹ́ create àkókò díẹ̀ láti fi ṣe prayer lọ́jọ́ tòní. Red jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 4 ní ìrọ̀lẹ́ sí aago 5 ní ìrọ̀lẹ́ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ omi tútù Scorpio, ẹ̀yin tàbí láàrin October 24 sí November 22, ó ṣeé ṣe kí ẹ fẹ́ gbà àwọn kankan ṣe lọ́jọ́ tòní, bóyá láàyè iṣẹ́ tó máa dàbí ìgbà pé nǹkan náà le koko, bí ìgbà pé ó nira díẹ̀ láti ṣe. Ẹ gbà kókó yín díẹ̀ láti fi ronú jinlẹ̀ nípa kí lẹ fẹ́ ṣe, ọ̀nà wo lẹ fẹ́ gbégbà, kẹ́ wòye sí nǹkan yẹn fínífíní, kí ẹ fọgbọ́n àtòyé ṣe. Ìyẹn á fún yín ní ìwòye sí láti mọ̀ pé báyìí ló yẹ kí n ṣe, ọ̀nà báyìí ló yẹ kí n gbé gbà. Ẹ má wà kánjú ju bó ṣe yẹ lọ lórí ohunkóhun lénìí o, kó má bàjẹ́ pé wàá lọ máa ṣe mistake tó ṣe é pé àwa tún wá gba time yín púpọ̀ láàyè iṣẹ́. Ẹ rí dájú pé ṣe nǹkan yín létòlétò, kí ẹ sì fọgbọ́n àtòyé tọ́lọ́run fún yín ṣe ohunkóhun lénìí. Wine jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 11 láàárọ̀ sí aago 1 ní ọ̀sán ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ inú àtùpà Sagittarius, ẹ̀yin tàbí láàrin November 23 sí December 22, àwọn kan tó dàbí ìṣòro yín, ó ṣeé ṣe kí gbogbo ẹ̀ kó clear up pátá lọ́jọ́ tòní, kí ẹ sì bẹ̀rẹ̀ sí ní ra àwọn kan rere tó máa bẹ̀rẹ̀ sí rọ̀gbà yín ká, kí ẹ sì máa jẹ́ kọ́kàn yín balẹ̀ pẹ̀sẹ̀, tẹ́ sì máa wà ní ìdùnnú ní gbogbo ọ̀nà lọ́jọ́ tòní. Akitiyan tẹ́ ń ṣe láti rí dájú pé ìbáṣepọ̀ tó wà láàrin ẹ̀yin àtàwọn olólùfẹ́ yín ó túbọ̀ dùn ó dánmọ́rán, gbogbo ẹ̀ pátá ló máa dára lọ́jọ́ tòní lárí bí ẹ ṣe ń fẹ́. Ẹ ṣòtítọ́, ẹ ṣòdodo láwùjọ àwọn èèyàn, ẹ má kánjú ju bó ṣe yẹ lọ lórí ohunkóhun. Ẹ ṣe dáadáa sáwọn èèyàn, kí ẹ sì ṣe nǹkan yín létòlétò lénìí pẹ̀lú. Cream jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 2 kọjá 30 ìṣẹ́jú ní ọ̀sán sí aago 4 ní ọ̀sán ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ erùpẹ̀ eléruku Capricorn, ẹ̀yin tàbí láàrin December 23 sí January 19, ọjọ́ tòní ọjọ́ àtúntò ní o. Kẹ́ fọjọ́ tòní ṣàtúntò àwọn kan tó wà nígbèsí ayé yín bẹ ìfẹ́ kí ìgbésí ayé yín dára sí, kẹ́ ṣàtúntò rẹ̀. Ó ṣeé ṣe kí ẹ ní ìdàgbàsókè lórí àwọn nǹkan tó dàbí oríire èyí tí ó wà fún yín lásìkò yìí. Ó wá ṣeé ṣe káwọn nǹkan bí oríire kó wọ́tọ̀ yín wá dáadáa lọ́jọ́ tòní. Kẹ́ gbájúmọ́ṣẹ́ dáadáa, ìyẹn máa jẹ́ kí ẹ rí ṣe dáadáa láàyè iṣẹ́, á sì jẹ́ káwọn èèyàn tó pọ́n yín lé dáadáa. Tó bá ṣe pé ti yá àwọn kan lówó tẹ́lẹ̀, ó ṣeé ṣe kí wọ́n dáwó náà padà fún yín lọ́jọ́ tòní o. Lọ́jọ́ tòní, kẹ́ lo àkókò àti ìgbà pẹ̀lú mọ̀lẹ́bí àwọn àtàwọn olólùfẹ́ yín dára. Bẹ́ẹ̀ sì ni kẹ́ ṣàwọn kan tá mú kí inú yín dùn, káyọ̀ yín kún, kẹ́ tẹpá mọ́ṣẹ́, kẹ́ sì wà positive. Purple jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 10 láàárọ̀ sí aago 11 kọjá ìṣẹ́jú 15 láàárọ̀ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ afẹ́fẹ́ oníbínú Aquarius, ẹ̀yin tàbí láàrin January 20 sí February 19, ọjọ́ tòní ẹ máa wà very motivated, tí yẹn sì máa ràn yín lọ́wọ́ púpọ̀, ká ràn yín lọ́wọ́ láti yanjú àwọn nǹkan tó dàbí kùdìẹ̀kudiẹ tó ti ń ṣẹlẹ̀ látijọ́ mẹ́ta tó dàbí ìgbà pé kò tí ì yanjú. Á ràn yín lọ́wọ́ láti yanjú rẹ̀ lọ́jọ́ tòní. Ẹ máa wà very focus lórí ohun tẹ́ ń lé, lórí ibi tẹ́ ń lọ, bẹ́ẹ̀ sì lẹ máa tún ní clarity dáadáa. Ẹ tún máa níwòye sí dáadáa nípa ìgbésí ayé yín lásìkò ọjọ́ tòní. Ọjọ́ tòní dára púpọ̀ fún yín láti fi yanjú ìṣòro tó ti ń kojú látijọ́ mẹ́ta, bóyá láàárín ẹ̀yin àti ènìyàn lẹ́nìí sí rèé. Kẹ́ tẹpá mọ́ṣẹ́ dára, ẹ ṣe dáadáa sáwọn èèyàn, kẹ́ rẹra yín lẹ̀, ẹ wà determine, bẹ́ẹ̀ sì lẹ́tún lómìnira láti káàkiri lọ bíkíbi láti lọ wá oore lónìí, kò sí wàhálà. Green jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 10 kọjá 30 ìṣẹ́jú láàárọ̀ sí aago 12 ní ọ̀sán ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ̀ ń lò ràwọ̀ omi tí kì í ru Pisces, ẹ̀yin tàbí láàrin February 20 sí March 20, Lọ́jọ́ tòní, ẹ máa ní ìdùnnú, ẹ máa ráyọ̀, ìrọ̀rùn máa gbalẹ̀ nínú ìgbésí ayé yín lọ́jọ́ tòní. Ó ṣeé ṣe kó ṣọ̀pọ̀ yín bí ìgbà pé kẹ́kọ̀ọ́ wà nílé, kẹ́kọ̀ọ́ fi sinmi, kẹ́kọ̀ọ́ fi yanjú àwọn kan kùdìẹ̀kudiẹ kan àbí nǹkan kan tó ń lọ láyìíká lẹ́yìn, tàbí láti fi ṣàwọn àtúntò nípa inú ilé lọ́jọ́ tòní. Nípa ọ̀rọ̀ owó, kẹ́ rí dájú pé kíyèsára pẹ̀lú bí ẹ ṣe ń náwó sí, kó má jẹ́ pé ẹ wà padà lọ jẹ gbèsè lórí nǹkan kan lénìí. Kẹ́ kíyèsára, gbogbo nǹkan kí nǹkan máa lọ dáadáa lórí nǹkan kí nǹkan tẹ́ bá ń ṣe lọ́jọ́ tòní. Tẹ́ bá lè ṣọ́wó náà tẹ̀ náà àpà, ó dára púpọ̀ kẹ́ lọ àkókò àti ìgbà pẹ̀lú olólùfẹ́ yín lénìí. Ẹ̀yin tẹ́ sì ti marry, ìdùnnú àtayọ̀ máa gbalẹ̀ nínú marriage yín dáadáa lọ́jọ́ tòní o. Ẹ wà positive, kẹ́ ṣe dáadáa sáwọn èèyàn, ẹ ṣe àwọn nǹkan tá mú kí inú yín dùn, káyọ̀ yín kún. Aago 5 kù 20 ìṣẹ́jú ní ìrọ̀lẹ́ sí aago 7 àṣálẹ́ kù 20 ìṣẹ́jú ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín lónìí, tí colour brown sì jẹ́ colour èyí tó dára jù fún yín láti wọ̀ láṣọ ní ọjọ́ tòní. Bí ó ṣe jẹ́ nìyẹn fún gbogbo irúfẹ́ ìràwọ̀ 12 tó wà pátá. Ẹ̀yin tẹ̀ ń wò mí pátá, ẹ má gbàgbé pé Ọlọ́run bó Olódùmarè nìkan lọ́ba tó ní ìmọ̀ jùlọ. Fẹ́yìn tẹ́ fẹ́ ṣèwádìí onírúurú, ẹ láǹfààní láti kàn sí wa ní WhatsApp 09033897161. Ire gbogbo ajẹ́ tiwa lónìí, lọ́sẹ̀ yìí, lóṣù yìí àti ní gbogbo ọjọ́ ayé wa láṣẹ Èdùmàrè. Ire o.